Is there space in your house? Is your husband single? Can I come to your, as in all those comments, it doesn't make sense.
Tọkọ yín bá wá fẹ́yàwó lé yín kan?
Ọkọ mi ò lè fẹ́yàwó lé mi.
Kí ni ó fún yín ní ìdánilójú?
Kò lè possible.
Nígbà tẹ́ kúrò ní Jenifa's Diary, ṣé a máa sọ wípé ó ní nǹkan kan tí ó ṣe yín lójoojú ọkàn?
I really, really, really miss Auntie Funke. What covers everything is to call her a mother. Oríṣiríṣi obìnrin ló wà. But some women are not fit. Some women are not mothers, if you know what I mean.
Kò ṣe gbogbo àwọn obìnrin ní ìyá.
Yes.
Kò ṣe gbogbo àwọn obìnrin lábíàmọ́.
Yeah, that's what I'm looking for. Abiyamọ yẹn ni mo wá. Be strict with you, tell you the honest truth, chastise you, be angry with you.
Ìgbà kan ẹ jáde wá, torí fúnra ara yín lẹ jáde wá sí gbangba pé, "Ah, Daughter of Zion, how are you people doing it? Báwo lẹ ṣe ń ṣe é?" Nítorí tó fẹ́ jẹun fẹ́ jẹun, kì í jẹ̀bà, kì í jàmàlà, wọn ègbè lọ car wash, inú yàrá náà ní car wash. Ṣé lóòótọ́ ló mú yín gbogbogbò ń gbò pé yéé, ikú fẹ́ dé, ẹ̀mí fẹ́ pin?
The older you get, the more your hormones start to deal with you. Like, they are not playing with you. They are like, "What are we really doing right now?" Like,
Kí gbogbo là ń ṣe báyìí?
Yeah, like, what's going on? What's going on here? So, but when you now start getting older, you're like, Oh my God, what's really happening?"
N tó ń béèrè ló ń béèrè.
Yeah, it's like your body is fighting you. It's like, "Hello." Pé èèyàn kan fẹ́ ṣe ọmọ dáadáa kò easy. Torí ọkùnrin pọ̀ ń ta. Ọkùnrin pọ̀ ń ta.
That's it. Nítorí lẹ́yìn fọ́nrán yìí, lẹ́yìn fídíò yìí, ṣé wọ́n gbà rọ́ṣùn wọlé? Ṣé èmi láàrin èmi àti ghetto girl?
Wọ́n gba rọ́ṣì wọlé.
Gbàgbọ́gbọ́.
Àmì Jésù.
Gbàgbàgbàgbàgbà. Tó bá fẹ́ dogun kó dogun, ó ṣe.